Guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end on my people. No be small thing. My people, I don come back again with another orgies, my people. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am together with una. For today's video, my people, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Kò sí mọ́. We are now about 192 days to get this freedom out of the way. This freedom will be fight with intelligent, will be fight with àwọn tó mọ̀wé, will be fight with ẹni tó mọ̀wé. It will be fought with everything that can be fought with. Nígbà tí Britain ń bọ̀ sí ilẹ̀ wa, they fought to get the land, and we must now also fight to take the land back. Britain ò wá láti wá bá wa ṣeré. Wọ́n gbé ìbọn wá, wọ́n gbé bọ́ǹbù wá, wọ́n pa àwọn èèyàn, wọ́n kó èrò lọ, wọ́n sọ wọ́n dẹrú. And now they are now telling us to remain in one Nigeria. We are not going to accept that, but we will continue the peaceful mission until otherwise, when the government do a different thing, nígbà tá a bá declare ilẹ̀ wa. So lẹ́ẹ̀kan sí, this message is now what I want to read so that I can get out of that message. This is going to cause a major panic if people start watching this video. Ó ń sọ pé ntẹ́mi ń sọ, mo mẹ́ni tó kọ comment yẹn nínú àwọn, because wọ́n ti cover kìíní, but I don't even need to know. Only this is going to cause a major panic if people start watching this video, and the panic will have more negative impact than the supposed planned attack. The guy in this video should be a bit more smarter. Kò ní da fún bàbá ẹ̀, ìwọ tó ń sọ pé kí n wà smarter. Fúlàní ń gbé ìbọn, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń gba ransom. Gọ́ọ̀mẹ̀ntì ò rí nǹkan kan ṣe sí. Èmi sọ pé fẹ́ bọ́ǹbù Lagos State. Ìyẹn ni mo gbọ́dọ̀ mọ bí ṣe máa sọ̀rọ̀ yẹn. You want me to say it in a way that will please you? No, I'm not gonna say that. The guy in this video, èmi ló ń pè bẹ́ẹ̀, should be a bit smarter in disseminating information, pé láti máa gbé information jáde through the right quarters. Kí ni right quarters tí máa lò? Ṣé kí n pe Lai Muhammed ní àbí kí n pe Aso Rock? This is where I can deliver message. It is entirely up to everybody to take the message, and I'm sure the message has been taken, because I have that evidence that Lagos State will be bombed. There's no doubt in my mind about that. But I hope the Lagos State governor, Babajide Sanwo-Olu, will do the needful. He has the money, they have the manpower. If they want to make sure that Lagos is not bombed, let them now do the needful. So we should be more responsible. My take. Anyway, problem ti ẹni yẹn kò ń ṣe problem tèmi. Now, mo fẹ́ fi fídíò bàbá wa, Bàbá Confam, mo fẹ́ play fún wa. I think he did it this morning. You don't need to see his face, you know him very well. But it's a 6 minute 36 seconds. I'm gonna let the video go all the way through. A máa play bí ẹ̀ẹ̀mejì àbẹ́ mẹ́ta. Máa play towards the end of this program. N tí wọ́n sọ níbí báyìí is something that a lot of Nigerians should think about. If truly you don't even agree with the breakup of Nigeria, but are you still enjoying Nigeria? Before I play that video, ẹ lọ sórí page Délé Momodu. Ẹ lọ wo bí àwọn ọmọ Haúsá, àwọn ọmọ Mariam Abacha, Abacha kan náà tó pa Nàìjíríà, ẹ lọ wo bó ṣe kó gold sọ́rùn tó ń ṣe wedding. Àwọn ọ̀tẹ̀ ẹ̀ rí pé ìyà ń jẹ ọmọ Nàìjíríà rárá. I don't even think they understand that Nigerians are suffering. I'm talking about these caliber of ingrate tí wọ́n lo owó ilẹ̀ Yorùbá láti fi develop their own part of north àtàwọn ọmọ wọn. Mo fi lọ mú. So if you go on, tẹ́ bá lọ sórí page Délé Momodu, you will see that he posted some pictures as at yesterday, At the Yaradua wedding reception in Abuja, ẹ lọ wo gold tó wà lọ́rùn àwọn ọmọ wọn tí ìwọ tó ń sọ pé wọ́n Nàìjíríà. I only pity a lot of you because ojú yín is completely dark. Ẹ lọ wo ayé táwọn ń jẹ. À ń sọ pé terrorism operate nínú Nàìjíríà, à ń sọ pé kò sí welfare, kò sí. Students are completely out of school láti February. Ẹ lọ sí school láti February, ẹ̀yin ọmọ university àti polytechnic across the country. Ẹ tẹ́ feel pain, but àwọn tí mo sọ yìí, you have to go on his page. There's a particular one tí mo rí. I think this is the one. I don't know who is doing the wedding, but as usual, this is what they do. Àwọn elite yìí, they do weddings, they do birthday parties, as if they don't care. Bẹ́ẹ̀ ni ìyá mi Ọlájíre kàrọ̀, gbogbo yín tí ẹ wọlé náà ni mo rí pátápátá. Ẹ̀gbọ́n mi Àlàbá, I'm just want to focus on the broadcast, but I will appreciate everyone towards the end of this program. Looking at some of these images, sometimes I ask, are we not going to fight for this freedom, or we are just going to allow this same set of people? Ẹ wo iṣẹ́ tí Abacha dá lára while he was in government. Ẹ wo iṣẹ́ tí àwọn present government yìí náà tó ti ṣe in terms of the damage in the lives of millions of Nigerians, even those that disagree with breakup of Nigeria. You don't have to look, you don't even have to agree with it. But look at ṣé nínú circumstances tí Nigeria wà ló jẹ́ kó máa ṣe elaborate wedding, elaborate birthday party, as if nothing is happening in Nigeria. Wọ́n gbé Nollywood actor tó jẹ́ kíru àwọn Mariam Abacha kó ṣe fídíò pé kó tẹ̀ ní sympathy pé òkè tó tẹ̀ jẹ́ pé ọkọ̀ fẹ́ fi parọ́ fún wa, kó tẹ̀ ṣe fídíò. Ẹ mọ̀, there are some things that ẹ kàn lè fi deceive aráàlú. Ó tẹ̀ ń ṣe bí ìgbà tó yẹ pé kò tẹ̀ kàn wọ́n. À ń dúró dè wọ́n ni, kò ń ṣe north láfẹ́ bá jà, but nílẹ̀ Yorùbá, à bá anybody fa in tó tán nílẹ̀. Ẹ lọ máa gbáradì fún mega rally tó ń bọ̀ yìí tó yí à ń sọ fún mega rally tá a fẹ́ ṣe. Àwa fẹ́ fi sọ ẹ̀dùn ọkàn ọmọ Yorùbá pé a ń tẹ́ ṣe fún wa lórí ilẹ̀ yìí, ní ilẹ̀ tí ó ní ọ̀rá, tó ní gbogbo nǹkan tí Elédùmarè dá dáadáa, and yet we are suffering like this. It must stop before 2023, and that for me is no something that we can negotiate with anybody. I'm looking at it. Dele Momodu, as far as I'm concerned, òun kàn ṣe business ti ẹni, because as far as I'm concerned, he's a businessman in a business way he's doing his own job. So he does these things by coming up, post it on social media, and then people go there, like me, we go and watch it. Ah, okay, hey, he met with Yaradua daughter. Hey, congratulations. Ẹ lọ wo gold tó wà lọ́rùn this particular one tí mò ń wò nísìn. Ẹ lọ wo set àwọn gold. Ẹ̀yin ìyá mi tẹ wà nílé, tẹ ń ṣe business nígbà tí Nàìjíríà tẹ dá díẹ̀, tí ẹ ra gold pamọ́, gbogbo yín mà ti ta gold yẹn nísìnyí. Púpọ̀ nínú yóò tẹ rówó ra gold mọ́. Èyí tí ẹ nílé pàǹdà lè ń lò. Nígbà tí àwa ń dàgbà, nígbà tí àwa ń dàgbà, mo rò pé ní ọjọ́ kan ọmọ tí bàbá wa bí, my father had 19 children and five wives, because kò dẹ̀ ń ṣe politics ló ń ṣe, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń ṣe nígbà yẹn. Ìwọ fẹ́yàwó kan nísìn, ó lọ́mọ méjì, ó lè take care àwọn ọmọ yẹn. The last shopping tí bàbá tèmi ṣe ní UK, ní Marks and Spencer, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó fẹ́ lọ dá business sílẹ̀ ní Nàìjíríà ni, because they were confused when they saw the amount of luggage, 19 suitcases fill up with different different outfits, bàtà, whatever you can think of. You now, baba 43 years old, ó lé ọmọ méjì, o tẹ̀ tí lè fẹ́yàwó mi nítorí pé o tí tó fẹ́ gan sẹ̀ o lè take care. The question now is, ẹ lọ wo ayé táwọn eléyìí ń jẹ. Délé Momodu, wọn picture wọn, video wọn, oya oya, snap, oya, smile for me. Ẹ ó ní ẹ this is Gunsu Sani Abacha and Adama Pinda. Wọ́n ń ṣayé bá wọ́n ń ṣayé bí tó kọ̀ọ̀kan wọn, and you want me To remain in Nigeria with these criminal people. Ah! Èèyàn ọmọ Yorùbá, kí ló ṣe yín náà? Ta là ń dúró dè? Ṣé kò ń ṣe pé nǹkan kan ti wrong pẹ̀lú medulla oblongata wa? These people are showing it to our face every day as if nothing is happening in Nigeria. Tíyàn bá ẹni tó bá jẹ́ òyìnbó tó bá ń wo page Délé Momodu, á fẹ́ lè sọ pé Nigeria is working, and some of you are not crying. Ẹ tún wá ń sọ pé ká lọ ṣe election 2023 to make them more powerful, to make them more relevant. Mo ń wo gold yẹn ó, tẹ bá rí chunk of the gold tó gbé sọ́rùn, and some of you don. Bàbá tèmi, ilé tó kọ́ sí Sùúrùlérè, street méjì ló face. Ilé yẹn sì ń bẹ bí ṣe ń bá yín sọ̀rọ̀, kò jìnnà sí Kílò. Ẹ̀yin mọ ẹmọ Kílò Hotel. Ilé yẹn face Ládéjọbí, ó dẹ̀ face Inobi. He built that house before he was 30 years old. Kò ṣe politics rí. He is a businessman up to the last time he died in the 80s. Kò tọwọ́ bọ politics. Wọ́n dẹ̀ ní èmi ò bá bàbá tèmi láyé, but a gbọ́ àwọn iṣẹ́ tó ṣe. Wọ́n ní tí o bá pàdé Aláàjì ní site, o ò lè mọ̀ pàlájì níbi kan ó ti bọ́ agbádá sílẹ̀. Àsìkò eré ọ̀tọ̀, àsìkò ẹṣẹ́ ọ̀tọ̀. Bàbá tèmi máa ń béèrè lọ́wọ́ màmá tèmi, sọ fún mi ni, ó ní ó máa ń béèrè lọ́wọ́ àwọn pé ẹ ní party tẹ fẹ́ lọ ni. Ìwọ nísìn, ìyàwó tó fẹ́ sílé, o ò tẹ̀lé fún ní owó ọbẹ̀ pé kó se ọbẹ̀ sílé. O mọ̀ pé Nàìjíríà táwọn North tó bàjẹ́ tí Délé Mọ̀mọ́dù wá ń ṣò wọn nísìn, and so many of them like that tó ń lo gold, wọ́n ṣe bígbà tó yẹ pé wọn ò tẹ̀ ní any right láti feel sympathy ará Nàìjíríà. Bàbá tèmi á máa béèrè lọ́wọ́ àwọn ìyàwó ẹ̀ pé ẹ ní party tẹ fẹ́ lọ ni. Àwọn ìyàwó dẹ̀ á ní ẹ bẹ́ẹ̀ owó náà ni, á dẹ̀ fún wọn ní owó, á ní kó lọ ra aṣọ. Wọ́n máa ń change. Ìgbà tí ìyá tèmi fẹ́ bàbá mi, ìtàn tí mo gbọ́ lẹ́nu màmá mi ni, ìgbà tó ṣẹ̀ fẹ́ wọn lọ́sẹ̀ máa ń sọ pé wọn ò kí ń da ṣíbí nù àti àwo. Tó bá ṣe nǹkan tán nílé Alhaji Ọmọ́táyọ̀ Kóìkì, gbogbo nǹkan tó bá lò, wọ́n máa ń give away ni. Mọ̀mísí mi ló wá ní náà wọ́n láti máa ṣe bẹ́ẹ̀. Èèyàn máa ń kópa mọ́, èèyàn á tún lò níjọ ibi ọdún iléyà míì. Ọ̀pọ̀lọpọ̀ yín nísìn, ẹ̀ tẹ̀ lè lọ sí Jẹ̀bú láti lọ ṣe ọdún iléyà nígbà tó yẹ pé number one, ẹ̀ ní owó lápò, ẹ̀ tún lè lọ nítorí pé terrorist ń dúró dè yín láti kidnap wa lórí ilẹ̀ wa. A dẹ̀ ní ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, ká jàjà yìí délẹ̀, kí àlàáfíà lè bẹ, kí a lè bẹ̀rẹ̀ sí develop. Ẹ fẹ́ yẹn, ẹ ní ká wá lọ ṣe election 2023. Ah, ẹ̀yin politician, ah, ẹ jẹ́ ṣàrọ̀ra gbé sínú ojú wa, àjọ fojú wa kọ̀ọ̀kan. Gbogbo tẹ bá nínú kẹ lọ lo. Wọ́n ní ẹ̀ ń lọ ṣògùn, ẹ̀ ń lọ Indian, ẹ̀ ń lọ Pakistan, ẹ̀ ń lọ sábẹ́ omi, ẹ̀ lọ ń gba oríṣiríṣi agbára. Agbára Elédùmarè ojú tiyín lọ, agbára ti mùsùlùmí ojú tiyín lọ, agbára Kìrìsìtẹ́nì, ẹ̀jẹ̀ tí ẹ ti ta sílẹ̀ nílẹ̀ Yorùbá yẹn, ẹ̀yin Yorùbá politician ni mò ń bá sọ̀rọ̀ nísìn, tí ẹ fi á fi mú bondage ọmọ Yorùbá mọ́lẹ̀, a máa uproot ẹ̀. Ẹ jẹ́ ká tún ka Psalm 121 yẹn lẹ́ẹ̀kan sí i. My help comes from the Lord, the maker of heaven and earth. Indeed, he who watches over Yoruba land kò ní sùn, kò dẹ̀ ń slumber. Èmi ti sùn nísìn, mo ti jí, ẹ̀yin ti sùn, àwọn kan ń sùn lọ́wọ́lọ́wọ́ nísìn. Ọlọ́run ọba Elédùmarè nìkan ni kò kí ń sùn. Kò matter whether you are a Christian, whether you are a Muslim, má jẹ́ kó sọ fún ẹ pé ẹran tó ń pa sídìí Ògún yẹn ẹ in tó dání. Sọ fún ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí tó bá ń sọ bẹ́ẹ̀ pé àwọn fúnra ara wọn gan, èṣù, èṣù, èṣù burúkú ni wọ́n, nítorí pé that is our tradition. In tí a fẹ́ràn nìyẹn, in tá a nífẹ̀ẹ́ nìyẹn. Kò delay, kò disturb Christianity tó ń ṣe, kò disturb wákàtí 5 tó ń ṣe. Ẹ má tún jẹ́ kíyàn kankan sọ fún wa mọ́ pé ẹbọ tí à ń ṣe yẹn, in tí kò dání. Ẹ gbọ́dọ̀ agree pẹ̀lú ẹ̀ mọ́ nísìnyí, nítorí pé these are the things that àwọn òyìnbó lórí burúkú tí wọ́n ṣe tó fi ṣe jàǹbá fún wa, láti máa sọ fún wa pé ìṣẹ̀ṣe tí a ní, it is a criminal offence. Lẹ́ẹ̀kan sí i, my help comes from the Lord, the maker of heaven and earth. Indeed, he who watches over Yoruba land will neither slumber nor sleep. The sun, ìyẹn oòrùn, kò ní harm wa by the day, nítorí pé Ọlọ́run tó dálẹ̀ Yorùbá, ó dá ní ìran tó dá sórí skin tó ń wò yìí ẹ̀, ó gbájú tàwọn aláwọ̀ funfun lọ. But àwọn Yorùbá politician, àwọn náà ní kẹ́ wá lọ ṣe election, á fi ojú kanra wa. Àsìkò yẹn súnmọ́ bọ̀ ni, but àwa ń believe pé ẹ̀mí yẹn á yí padà kó tó tó time yẹn. But tó bá ti make a declaration, which they have to, ẹ jẹ́ kí n sọ fún àwọn tó ń ṣètò, ẹ má ṣe mistake pé ẹ ní declare Yorùbá nation o. Tí ẹ bá lọ declare Yorùbá nation, wàhálà tó máa dé gan, ó máa kọjá intero. Ẹ prepare, ẹ gbáradì, ẹ declare Yorùbá nation fáwa. Tẹ́ bá ti declare Yorùbá nation, ẹ fi tó kù sílẹ̀ fáwa àti ìjọba, kájọ máa fèsì ara wa. Níjọ́ tó bá ti declare Yorùbá nation, kò sí any right kankan fún any Nigerian whatever lórílẹ̀‐èdè wa. Immigration ni, police station ni, DSS office ni, navy building ni, military barracks ni, a máa kanra wa ní ìgbò. Ẹ gbò mí dáadáa, a máa ṣe kí ni? A máa kanra wa ní ìgbò, nítorí pé if truly Nigeria was working, ó jẹ́ kó defend the territory right now, but right now they could not defend that territory. Lẹ́ẹ̀kan sí, káka kìíní yẹn délẹ̀. My help comes from the Lord, the maker of heaven and earth. Indeed, he who watches over Israel will neither slumber nor sleep. The sun will not harm you by the day, nor moon by the night. The Lord will watch over your coming and going, both now and forever. Ẹ jẹ́ ká gbọ́ bàbá confam. 6 minutes 36 seconds. Ẹ farabalẹ̀ ká jọ gbọ́.
Kókó yìí nípa ọ̀rọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà ni wípé ẹ ò fẹ́ jẹ ìyà kí ẹ tó gba òmìnira. Kò dẹ̀ sí ìlú tó bá ń fẹ́ òmìnira tí kò ní jẹ ìyà. Bí ẹ bá ní ẹ̀kọ́ fẹ́ gba òmìnira láì la ìyà kọjá, ìnira náà lẹ ṣì máa wà nínú ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n bá ń wá òmìnira, wọ́n máa la ìnira kọjá. Búrẹ́dì ní ìgbà kan rí, slice bread around 250. Ó yá, wọ́n gbé kúrò ń bẹ̀, ó di 350. Ó yá, wọ́n gbé kúrò ń bẹ̀, ó di 450. Ó yá, wọ́n gbé kúrò ń bẹ̀, ó di 550. Ó yá, wọ́n gbé kúrò ń bẹ̀, ó di 650. Now, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, búrẹ́dì yẹn ti di 800. Búrẹ́dì kan wà, a máa ń rà ní sanding bread, à ń rà ní ₦700. As at inú ọdún yìí, ní nǹkan bíi May, a ṣe rà níbi 700 kẹrẹ, wọ́n ti tọ́ di ₦1,050. Síbẹ̀ náà, ẹ ò ní jáde. Wọn ò bá sọ búrẹ́dì di ₦200, ọmọ Nàìjíríà máa máa pariwo àwọn fẹ́ òmìnira, ṣùgbọ́n wọn ò ní dìde láti protest lé lórí. Ẹ bá ti sọ búrẹ́dì di 200, 2,000, wọ́n máa lọ máa rà náà ni. Ó mọ̀ pé ìjọba Nàìjíríà, ohun tó mọ̀ nípa yín ni wípé ẹ kàn máa ń sọ̀rọ̀ ni, ẹ ò lè ṣe kankan, ẹ ò ní fẹ́ fi ebi panú. Ọjọ́ 10 tí gbogbo wa máa fi wà lójú títì nítorí ẹ̀tọ́ wa yẹn, òun lẹ́yìn ò fẹ́ ṣe. Kí ló mú wọn láti 700 kí wọ́n sọ búrẹ́dì di ₦1,050? Gbogbo òmìnira nílùú òyìnbó kò wá easy now. Gbogbo wọn náà máa jókòó sórí títì ni. Everybody, àtònílé, àtàlejò, àtọmọ, àti bàbá, àti ìyá, ojú títì la máa jókòó sí, tá a máa máa protest, tí kò ní sẹ́ni tó máa lọ bí iṣẹ́, tí kò ní sẹ́ni tó máa jáde. Gbogbo kò sí ọ̀nà kankan tí anybody máa gbà. Irú yẹn la nílò Nàìjíríà. Ẹ protest tó jẹ́ wípé kò ní sí anywhere anybody ti máa jáde. Worldwide protest la ní ní Nàìjíríà. Wọ́n ta fuel níṣojú wa náà ni wọ́n ta fuel Ní 80 something naira from there, ₦90 from there, one kìíní kan from there, ó ti di 170. A ò dẹ̀ protest, a ò ṣe kankan wọn. Tó bá tún yá, mo ti sọ fún ẹ pé ìjọba Nàìjíríà, wọ́n ní equation. Equation wọn náà ni wípé wọ́n kọ́ ni pé a máa ń sọ̀rọ̀ ni, a ò ní, we don't have actions. We only speak, we don't have actions. Wọ́n mọ̀ pé táwọn bá gbé síbẹ̀, ẹjọ́ lè máa sọ. Lẹ́yìn tẹ́ bá ṣẹjọ́ tán, ẹ máa bẹ̀rẹ̀ sí lọ́ra ni. Ṣùgbọ́n kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn Sri Lanka, àwọn tí wọ́n ní tọ́jọ́ tí wọ́n lé president wọn kúrò nínú villa ẹ olóògbé, bó ṣe ṣe nìyẹn ni. They go outside with worldwide large protest. Gbogbo everybody ni, kò sí pé èèyàn kan lọ bí iṣẹ́. Ẹni tó bá lọ síbi iṣẹ́, kí wọ́n lù pa. Ẹni tó bá wa mọ́tò, kí wọ́n lù pa. Kì í ṣe Boko Haram, àwa fúnra wa náà la máa lù pa. Ẹni tó bá jáde tó ní pé ohun táwa ń ṣe ń ta yẹn kòkòrò, ká lù pa. Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Tí ẹ ò bá tí ì ṣe bẹ́ẹ̀, ẹ kàn wéṣì àkókò yìí ní Nàìjíríà. Àwọn tí wọ́n ń darí wí, wọn ò ní rí pé ẹ ti gbọ́n. Wọ́n sì máa máa wò pé equation táwọn máa ń ṣe tẹ́lẹ̀ yẹn, pé 1 plus 1 is equal to 3 yẹn, a máa lérò pé òun náà lè ṣe wà lẹ́nu ẹ̀, nígbà tó yẹ pé tó bá ti inflate price báyìí, ẹ ò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Èyí fúnra yín lẹ́sẹ̀kẹsẹ̀ ọjà ni ẹ máa lọ, ẹ máa nǹkan tó inflate price ẹ ti bẹ̀rẹ̀ sí lọ́ra pé báyìí ti ṣe bẹ́ẹ̀, kẹ́ ti jó ilé epo 50, kí ilé epo 50 ti jó NNPC, kẹ́ jó gbogbo ẹ̀ dànù. Ẹ máa rí wípé wọn ò ní kọ́ dédé máa wá kó láwọn inflate price. Kò sóhun tí wọ́n lè ṣe. We need worldwide protest. We need protest tó jẹ́ wípé gbogbo èèyàn ló máa jáde, tí kò ní kú ẹnikẹ́ni nínú ilé. I am telling you, bí ọkọ̀ bá wá ní orí méjì tó lóun gbé mọ́tò jáde, tó péré ẹ̀ lólówó, tó ní yàtá ń jẹ kòkòrò, ẹ máa jó ni, jíjó ni kẹ́ ẹ jó wọn. Òun tá a nídìí nìyẹn. Ìwọ tọrọ tí mo sọ yìí tó bá bá wí dandan, tó sì ní wípé o nílò láti ṣí ẹ fún èèyàn kan, ẹ kéèyàn náà lè ní sense, ẹ wọ́n ṣí àrọ̀ yìí. That is all. Kò sí ohun tó wà ń bẹ̀. That is the equation tí wọ́n ń lò. Kò sí agbára lọ́wọ́ ìjọba Nàìjíríà. Tágbára bá wà lọ́wọ́ wọn ni, Boko Haram ní máa pa wọ́n. Kò ságbára lọ́wọ́ sójà, kò ságbára lọ́wọ́ ọlọ́pàá. Bí agbára bá wà lọ́wọ́ wọn ni, Boko Haram ní máa pa wọ́n. Tí gbogbo ọmọ Nàìjíríà pátápátá tí ebi ń pa, tí Nàìjíríà ti sú, tí wọ́n bá dìde, tí wọ́n jókòó dé àkọ́ làwọn náà, Boko Haram ni. Kì í sọ fún yín, ìjọba Nàìjíríà, apá àwọn ò lè ká wa. Tí ò bá ti lè ká Boko Haram, àwọn mélòó ni Boko Haram tí apá àwọn ò lè ká? Ká ń bọ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà pátá abọ́ síta tán wípé sẹ́, enough is enough, ká sọ́ra wa di Boko Haram, wọ́n máa kúrò nílé wọn fún wa, wọ́n á kúrò nínú villa fún wa. Ṣùgbọ́n a ò fẹ́ ṣe. Ìrọ̀rùn là ń pè freedom, ìrọ̀rùn là ń pè òmìnira. Irọ́ lẹ̀ ń pa. Òmìnira kì í ṣe ìrọ̀rùn. Nínú ìnira òun ni wọ́n ti ń gba òmìnira. Bí mo ti sọ fún yín, bẹ́ẹ̀ ló ṣe rí. Tó bá dẹ̀ ní kó kùn ẹ̀, má worry, abẹ́rù anybody. Bàbá Confam JP olótó wa bẹ́ẹ̀ láàárọ̀ yìí, kò ṣíà ẹ̀. God bless you.
I'm sure we've all hear from Baba Confam. Ṣe rí ìta ń dúró dè, òun ni pé à ń dúró de miracle kan kó sọ̀kalẹ̀. Rather than let's face the consequence together now, let's prepare our mind. Ṣe rí yẹn, ẹ ó máa di nǹkan kan, kò ní di nǹkan kan, ìyẹn kọ́ ló wà lẹ́mọ̀ nísìn. Like I said, ẹ lọ sórí page Délé Momodu, you will ask yourself, ṣáwọn people yìí mọ̀ pé problem wà ní Nàìjíríà? They don't care. Ẹ mọ irú owó tí ó wà lọ́wọ́ àwọn ọmọ tá à ń sọ yìí, àwọn ọmọ Abacha, àwọn ọmọ wọ́n ń pèlè ní Gunsu Sani Abacha. Private account ní tọ̀dọ̀ tiẹ̀ lórí Instagram, ó ní 152,000 followers. Daughter of a four-star general, bó ṣe pé rẹ̀ nìyẹn, daughter of a four-star general. Ṣé Abacha gan fúnra rẹ̀ gan, ṣó worth láti di four-star general? Tàbá gbé yẹ̀wò, it shows that the ẹ̀ńdúró de gbowó, ẹ̀ńdúró de bá mi, when every one of us should be preparing our mind To defend the land. À ń dúró de Ìgbòho nìkan, àbí bẹ́ẹ̀ kọ́? À ń dúró de Ìgbòho kó wá rescue wa when we should be also prepared to rescue ourselves and then fight along with everybody. Now, ṣẹlẹ̀ yìí tí ẹni ẹ jẹ́ olórí Yorùbá, ẹ súnmọ́ bí olórí Yorùbá tó tún gba owó lọ́wọ́ ìjọba Nàìjíríà, gbogbo ẹ̀ láti gbọ́, gbogbo ẹ̀ láti gbọ́. So in tá à ń sọ fún àyín tí ẹ̀ ń follow wa òun ni pé ẹ má dúró de anybody. Àwa mo ń bá bá mi sọ̀rọ̀ lánàá. I'm not gonna go into all the details. Àwa ń gbọ́rọ̀ yẹn yẹ̀ wò. Let me say this: we must fight to defend the land now. And when I say fight, does not literally mean a máa kó ìbọn jáde gbúgbúgbúgbúrú. No, we fight in every sector. When the right time comes, gbogbo ọmọ Yorùbá, tásìkò bá tó for us to do every needful, gbogbo sector la gbọ́dọ̀ bá jà. Every sector tó wà nílẹ̀ Yorùbá la máa destabilize. You start thinking of which sector we will destabilize it so that it will have that ripple effect back to those in control of our resources. Start thinking about it now. Start understanding that this Gumsu Sani Abacha, the daughter of a four-star general, Abacha tó jí gbogbo owó, ẹ imagine the kind of wealth that the children, the grandchildren are enjoying from the resources of the Yoruba land. Ẹ jẹ́ kí n lọ wo the second person. Once again, gbogbo wọn ṣe bíi tí kò kàn wọ́n. Ìyàwó dead or alive Buhari, òun náà wà ń bẹ̀. Yar'Adua, gbogbo wọn wà ń bẹ̀. Dele Momodu is just doing his own business, businessman lòun. But we will make life difficult for every one of us when that time comes, because there is still movement ni àwọn èèyàn ṣe ń rò pé Nàìjíríà ń ṣiṣẹ́. But the moment we gridlock the southwest, and when I mean gridlock, proper gridlock, gridlock tó yẹ bí pé o ò ní lè fly, o ò dẹ̀ ní lè lọ lórí títì, that time is getting closer. It's gonna be gridlock. It is just a matter of time. It's getting closer. We should all now start understanding that these individuals are not ready to let go. Àwọn tí à ń sọ yìí, all their calibers as it is, tẹ́ bá wo gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, all they see is the cash cow of Nigeria. That's all they see. The cash cow of Nigeria that they continue to milk from. But one thing is, are we all going to sit back or are we going to react and take back what belongs to us? We can do it now before it is too late. Ẹ má bínú.
Dem dey carry your matter around you.
Once again, a very good morning, as we say from this part of the globe. Èní ní 2nd of August, 2022. The time is 8:15 a.m. I posted something about an indigenous people from Australia. Let me go and bring it out. We are not the only one that is having problem when it comes to the indigenous people. But it is what we are going to do together simultaneously That can stop it. Ó ní senator kan tí ó ṣe darapọ̀ mọ́ parliament wọn ní Australia, and she would not swear allegiance for the Queen. I want to go and bring it out for us to. Her name is Senator Leader Tor. I'm going to share the link with us, but ẹ̀yin tẹ́ bá ń follow mi lórí page, you would have probably see it on our Facebook. But if you don't follow it, then you probably would not have been able to see it. Once again, a very good morning to all our mothers, our fathers, our uncles, our brothers, from wherever you are, especially ẹ̀yin tẹ́ wà nílé, as we continue to encourage you that ẹ need láti wà scared, ẹ need láti wà fearful. We are on the right track. We are demanding what belongs to us, and nobody has any right to stop what belongs to us. Let's play some of what she said.
My people, na the video na I new watch finish so, my people. Alright, my people, I go like to end the video for here. My people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that I no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.